Ògo ni fún Ọlọ́run Elédùmarè. Mo kí gbogbo ẹ̀yin bàbá, gbogbo ẹ̀yin ìyá tí ẹ rí mi gbọ́ ní ọ̀gànjọ́ òru yìí. Mo gbà á ládùúrà lábẹ́ bó tilẹ̀ òun kórí, ìmọ̀ta ò ní ṣẹlẹ̀ yín lórí o. Mo gbà á ládùúrà, ìmọ̀ àwọn ẹni bí lórí mi, lórí ìwọ tí ò ń gbọ́ àdúrà yìí lọ́gànjọ́ òru yìí kò ní jọ lágbára Èdùmàrè. Ọ̀rọ̀ tí mo fẹ́ bá wa sọ lóru èní ò pọ̀. Ọ̀rọ̀ tí mo fẹ́ bá wa sọ lóru èní kò pọ̀. Number one, nípa àwọn tó ń béèrè nípa location mi, location mi ò matter. Ibi tí mo ti ń ṣe program kò matter. Ohun tó matter ni pé tẹ bá need service mi, talk to me on WhatsApp. Àádìjọ sọ̀rọ̀, nǹkan tẹ bá need á tẹ̀ yín lọ́wọ́. Ẹ má worry nípa ibi tí mò ń gbé for now. Ìwọ tó bá dára ẹ lójú, wàá trust ẹlòmíì. Ṣèbí a wà lórí social media. You can call me out anytime you see something you need to talk about, and I will answer you. So you may not need my location. That's number one. Then nípa ẹ̀yin tẹ́ ń bá mi sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ èṣù, báwo lèṣù ṣe jẹ́, àti ọ̀pọ̀lọpọ̀ lẹ́ni tí wọ́n proud of èṣù pé ọmọ èṣù làwọn, ìran èṣù làwọn. Èṣù is not Satan. Agreed. Èṣù is not Satan. But ìwé odù mímọ́, ìwé Ifá, ó fi àwọn nǹkan méjì mẹ́ta kan yé mi nípa èṣù tí mo fẹ́ kẹ́yìn náà fúnra yín tẹ́ jẹ́ ọmọ èṣù kẹ́ lọ wádìí. Mi ò ní kẹ́ má pera yín lọ́mọ èṣù o. Mi ò ní kẹ́ má pera yín lọ́mọ èṣù. Mi ò ní kẹ́ má pera yín ní ìran èṣù. Ṣùgbọ́n ǹjẹ́ mọ̀ àwọn tí wọ́n jẹ́ ọmọ èṣù láti bẹ̀rẹ̀? Ǹjẹ́ mọ̀ àwọn ìwà wọn? Ǹjẹ́ mọ̀ àwọn àdójúkọ wọn? Ǹjẹ́ mọ̀ ohun tó dojúkọ wọn? Ẹnìkan sẹ́ndí fídíò kan sí mi lánàá, ó ń bá mi sọ̀rọ̀ nípa pé ọmọ èṣù lòun, òun dẹ̀ fẹ́ kí n máa bá wọn promote èṣù lórí péjì mi. Mo wá sọ fún mo ní, ṣé wọn pé wòlíì lèmi o, bóyá mo jẹ́ CAC, mo jẹ́ CNS, mo jẹ́ Sẹ̀lẹ̀, gbàgbé nípa yẹn, má worry nípa denomination mi, má worry nípa denomination mi. Ohun tí mo fẹ́ kó worry nípa ẹ̀ ni wípé ọ̀rọ̀ tí mo sọ fún ẹ, iṣẹ́ tí mo ṣe fún ẹ, ṣó dáhùn. Gbàgbé nípa ibi tí mo ti jáde àbí ohun tí mo ń practice. Now, mo fẹ́ béèrè nǹkan méjì mẹ́ta kan lọ́wọ́ gbogbo ẹ̀yin olóye tí ẹ mọ̀ nípa èṣù dáadáa. Ẹ jọ, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ẹ má ṣe jẹ́ ká rẹ́nikẹ́ni tó máa sọ di ìjà. Ìbéèrè ládìjọ́ ń béèrè lọ́wọ́ ara wa o. Mi ò dẹ̀ wá láti wá tako ẹnikẹ́ni. Yálà ẹ̀sìn Kìrìsìtẹ́nì ní ẹ́, ẹ̀sìn Mùsùlùmí ní ẹ́, ẹ̀sìn onígbàgbọ́ nínú Kristi ní ẹ́, mi ò wá láti wá bá ẹnikẹ́ni jà, mi ì dẹ̀ wá pọ̀n sẹ́yìn ẹnikẹ́ni. Ìbéèrè la kàn ń béèrè lọ́wọ́ ara wa. Mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ wa lónìí. Àwọn wo ni ìran jàgídíjàgan? Àwọn wo ni oníjàgídíjàgan? Ṣé Kírísítẹ́nì ni? Ṣé ìmọ̀le ni? Ṣé àwọn oníṣẹ̀ṣe ni? Àwọn wo ló ní jàgídíjàgan? Ẹ já béèrè lọ́wọ́ ara wa. Ìran wo ni ìran jàgídíjàgan? Ẹ má gbàgbé, mi ò wá láti wá tako ẹ̀sìn kẹ́sìn lórúkànjọ́ yìí. Ohun tí mo jáde fún ni pé most of you them proud of Èṣù. Mo rí pé revival yẹn ń lọ gidi gan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, and àwọn èèyàn wa wọ́n ready láti bring anybody down. They are ready to tartan with you tó bá tako Èṣù. It's okay. You are guiding your religion, nothing bad. But ẹ jẹ́ ká jọ wo nǹkan tí ìwé Ifá, ìwé odù mímọ́ tó sọ nípa Èṣù, because mi ò ní fẹ́ kákan máa dédé máa darí àwọn èèyàn sí nǹkan táwa fúnra wa ò mọ̀ nípa ẹ̀. Torí a gbọ́ pé wọ́n sọ pé wọ́n ní pé o ò mọ̀ nípa ẹ̀, o ò kọ́ nípa ẹ̀, o ò kẹ́kọ̀ọ́ nípa ẹ̀, o ò lè sọ̀rọ̀ nípa ẹ̀, o ò lè ní scripture quotation, either ìwé Ifá, Either ìwé mímọ́ Bíbélì, either ìwé mímọ́ Quran, o ò lè sọ̀rọ̀ nípa ẹ̀, o dẹ̀ ń guide against ẹ̀, o dẹ̀ ṣetán láti máa darí àwọn èèyàn sínú ẹ̀, then you are a criminal. Big one. Kí ni nǹkan tí ìwé Ifá sọ, odù mímọ́, kí ló sọ nípa èṣù? Ǹjẹ́ mọ̀ wípé àwọn kan wà, wọ́n pera wọn ní ọmọ èṣù, ìran èṣù, nínú ìwé odù mímọ́, nínú ìwé Ifá, tí wọ́n dẹ̀ ṣetán láti máa bá gbogbo olódodo jà? So what is the difference between olódodo àti àwọn ìran èṣù? Bẹ́ẹ̀ ni. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, mò ń béèrè lọ́wọ́ yín, ẹ̀yin tẹ́ ń pè mí pé ká máa promote èṣù. Mi ní ká máa promote èṣù o, ẹ má ṣì mí gbọ́ o. Ṣùgbọ́n ṣó mẹ́ni tó fẹ́ promote? Téṣù bá manifest níwájú ẹ̀, ṣó lè dúró? Téṣù bá dé pé inú ẹ̀ lòun fẹ́ máa gbé, ṣó lè dúró? Ṣó mọ tó ń jẹ́ èṣù? Kí ni ìwé odù mímọ́ sọ nípa èṣù? Ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora pátápátá, mo fẹ́ kẹ́ gbọ́ nǹkan tí mo sọ yìí. And if you are not ready to defend yourself with scripture, either ìwé odù mímọ́, either Bible or Quran, don't come for me o. Ẹ̀wọ̀n kí mi ò kí ń bí èbú mi dẹ̀ ń ṣépè. Don't come for me if you don't have any backing, any legal backing that you can stand with in court or in church or in mosque or in the marketplace or in any shrine. Don't come for me. But if you have a proof, you can come about èṣù. Àwọn èèyàn jẹ́ kó yé wa wípé èṣù kìí ṣe Sátánì. Èmi ti gbà pé èṣù kìí ṣe Sátánì. Àwọn èèyàn jẹ́ kó yé wa wípé èṣù kìí ṣe devil. Èmi ti gbà pé èṣù kìí ṣe devil. Fídíò tẹ send sí mi, mo tọ́jú ẹ̀. I will play it when it is time, but the time is not now. But kí ni ìwé Ọ̀sẹ́ Méjì orí 1 ẹsẹ̀ 1 àti 2 sọ nípa èṣù àti àwọn ọmọ ogun rẹ̀? Ìwọ tó fẹ́ proud of èṣù, tó fẹ́ lọ́mọ èṣù ní ẹ́, gbìyànjú béèrè. Tó o bá ní ìwé odù mímọ́ lọ́wọ́, mo mọ̀ pé àwọn nǹkan tí mo fẹ́ bẹ̀rẹ̀ sí ní treat lẹ́nu ọjọ́ mẹ́ta, ìwé odù mímọ́ yẹn máa tà gan, ìwé Ifá yẹn ó máa tà gan. And it's okay, because we all need the knowledge. We all need to be exposed a little about whatever we preach against or we preach for. Ìwé odù mímọ́, ìwé Ifá, ó jẹ́ kó yé wa pé àwọn kan ríra wọn gẹ́gẹ́ bí ọmọ ogun èṣù. Wọ́n dẹ̀ ṣe búra, wọ́n ṣe tán láti máa dalẹ̀ májẹ̀mú àti láti máa bá gbogbo olódodo jà. Kí ló ń tó fà á? Mo fẹ́ràn ìṣẹ̀ṣe gidi o. Mi ò lè fi ìṣẹ̀ṣe ṣeré. Ìṣẹ̀ṣe wà nínú Christianity, ìṣẹ̀ṣe wà nínú Islam, ìṣẹ̀ṣe wà nínú ẹ̀sìn Yorùbá. Ìṣẹ̀ṣe is not ẹ̀sìn Yorùbá. Ẹ̀sìn Yorùbá dúró, ìṣẹ̀ṣe dúró lọ́tọ̀. Àwọn tó yẹ òye ló ń sọ jargons. Mo kí yín o, màmá mi omi ṣe yìí, obìnrin bí ọkùnrin. Ọ̀ṣúnlékè, mo kí yín, Ọ̀ṣúnlékè wọn. Mo kí gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe àgbáyé. Bàbá mi àṣà Yorùbá àṣà, mo kí gbogbo yín pátápátá. I'm not relegating anybody, I'm not fighting anybody, but ẹ jẹ́ ká sọ nǹkan tí a rí kà nípa èṣù àti nǹkan tá a lè defend nípa èṣù. Kó má lọ pèrè lórúkọ tí ò jẹ́ o. Èmi ka nǹkan kan nínú bí mo ṣe ń bọ̀rọ̀ mi bọ̀. Mo ka nǹkan kan nínú Ọ̀sẹ̀ Méjì. Ìwọ tó o bá ní ìwé odù mímọ́, ìwé Ifá níbi tó o wà yẹn, ká tó ṣàdúrà kan tó kù ní alẹ́ yìí, kí n tó fún wa níṣẹ́ kan tó kù ní òru gànjọ́ yìí. Ọ̀pọ̀lọpọ̀ ẹ fẹ́ ká máa claim pọ́mọ èṣù ni wá, àwa ìran Yorùbá, and we are ready. But Ọ̀sẹ́ Méjì orí 2 ẹsẹ̀ 1 àti 2, kí ló kọ́ wa nípa, kí ló sọ nípa èṣù àtàwọn ọmọ ogun èṣù? Mo fọ gbogbo ẹni tó ń pè rẹ̀ lọ́mọ èṣù, gbogbo yín pátápátá ni mo challenge o. But ẹ má jẹ́ kárẹ́ni tó máa bú ẹnikẹ́ni, ẹ má jẹ́ kárẹ́ni tó máa bá ẹnikẹ́ni jà níbi tọ́rọ̀ dé yìí. Mo gbàgbọ́ nínú àwọn alálẹ̀, mo gbàgbọ́ nínú spirit, àwọn jinx, àwọn jínù. Èmi ń rí wọn, mo mọ̀ pọ̀ wà, àjọ ń ṣiṣẹ́ pọ̀. Ṣùgbọ́n ṣá, this particular strong man called Èṣù tí a bẹ̀rẹ̀ revival lẹ́nujọ́ mẹ́ta yìí pé ọmọ èṣù ni gbogbo ọmọ Yorùbá. Ṣé gbogbo ọmọ Yorùbá lọ́mọ èṣù? Ṣé gbogbo ọmọ Yorùbá lọ́mọ Ògún?
Ṣé gbogbo ọmọ Yorùbá lọmọ Alágẹmọ? Ṣé gbogbo ọmọ Yorùbá ni ọmọ Ògúnlákayé? Ṣé gbogbo ọmọ Yorùbá ni ọmọ Ọ̀ṣun? Ṣé gbogbo ọmọ Yorùbá ni ọmọ Ọ̀rúnmìlà? Ṣé gbogbo ọmọ Yorùbá ni ọmọ Bàtálá? Ṣé gbogbo ọmọ Yorùbá ni ọmọ Ọbalúwayé? Ṣé gbogbo ọmọ Yorùbá ni ọmọ Aláyílála? We have to know all these things. Ọ̀tọ̀ ní ìṣẹ̀ṣe o. Kò sí ẹ̀sìn tí ò ní ìṣẹ̀ṣe. Ẹ̀sìn Mùsùlùmí, ẹ̀sìn Iraq oníṣẹ̀ṣe, ẹ̀sìn Iran, ẹ̀sìn Saudi oníṣẹ̀ṣe, ẹ̀sìn Jew, Christianity oníṣẹ̀ṣe, ẹ̀sìn tí Yorùbá oníṣẹ̀ṣe. Ṣùgbọ́n so àwọn ìran oríṣiríṣi ló wà nílẹ̀ Yorùbá. Yorùbá strong gan, Yorùbá ga, Yorùbá gùn, Yorùbá fẹ̀, Yorùbá tóbi, Yorùbá jìn. Ṣùgbọ́n a nílò láti mọ̀ ìran oníkálukú, a gbúdọ̀ mọ̀ ìran oníkálukú. Network yẹn ò jẹ́ kí n gbádùn service. Kí ló dé tí Ọlọ́run ṣe bẹ̀rù èṣù nígbà tó dá ilé ayé, nígbà tó yan àwọn màláíkà oríṣi mẹ́rin láti máa ṣọ́ ayé? Kí ló dé tí Ọlọ́run ṣe sọ pé òun ò fẹ́ kí èṣù kó fọwọ́ kan ayé, kí ayé má bàa wó? Ìwà wo ni ìwà àwọn tó bá jẹ́ ọmọ èṣù?